Ìjọba gbọ́mọgbọ́mọ ló wà lóde báyìí ní Nàìjíríà, Adéwọlé Adébáyọ̀ ló sọ̀rọ̀. Olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ìyún ẹgbẹ́ ẹlẹ́sìn funfun, Ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà ló ti sọ ojú abẹ níkò lórí ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí ó ń kópa lórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ níléeṣẹ́ Kaftan Television Yorùbá láàárọ̀ òní. Ọmọọba Adébáyọ̀ náà ni ó ṣe bẹ́ẹ̀ ṣàlàyé wípé ìjọba tó ń bẹ lóde báyìí gan-an ló ń ṣe agbátẹrù ìgbésùmọ̀mí ní tìbútòrò Nàìjíríà.
Tá a bá ń jáde ńsìn, bóyá ká máa sọ ẹ dìbò fún wa, ẹ dìbò fún wa, ọ̀ ká sọ̀tọ̀. Èmi fẹ́ kí n sọ̀tọ̀ ń tèmi, ó kù sọ́wọ́ yín. Ìjọba gbọ́mọgbọ́mọ ló wà ń gbòòrò ńsìn. Mo dẹ̀ ti ń sọ fún ààrẹ àgbà Muhammadu Buhari, mo ti ń sọ fún ọ̀gá ọlọ́pàá, mo sọ fún gbogbo wọn pé àwọn tá ń gbéyàn lọ́mọ ọ̀dọ̀ yín náà ti ń wá o. Ṣe rí, tẹ bá lọ sí Ìbàràpá, tẹ lọ sókè Ògùn, tẹ lọ sí ilẹ̀ àwọn Aláùsá, tẹ lọ sílẹ̀ àwọn Kànúrí, tẹ lọ káàkiri, tẹ lọ sọ́dọ̀ àwọn ilẹ̀ ìsàlẹ̀ tó ti ń ṣe epo rọ̀bì, gbogbo ibi tẹ bá lọ, ọwọ́ ìjọba ni kìnìún yẹn ti ń jábọ́. Kò síbẹ̀ sí lè mú 10, 200 àtọgọ́rùn-ún àwọn sùmọ̀mí tí àwọn agbófinró ọwọ́ wọn ni ó wà ńbẹ̀. Tí èkúté bá wà ní ilé ìtọ́lógbò ń gbé, olóògbé á lóun ò jẹ̀bi ni, ṣèbí apá méjì apá mẹ́ta ń bẹ̀ ká tó rí. So iṣẹ́ ìjọba ó ní àwọn àǹfààní kan táwọn aráàlú ò mọ̀. Àǹfààní ìjọba ni pé ẹni tó bá wà níjọba kì í náwó ara ẹ̀, owó ìlú ló mọ̀ ń ná. Bó jí láàárọ̀, wọn á fún lówó pé ó jí. Bó sùn, wọn á fún lówó pé ó sùn. Bó ń jẹun, wọn á tún fún lówó pé wọn á sanwó oúnjẹ, wọn á tún fún lówó pé ó tiẹ̀ jẹun síjọba lọ́rùn. Owó táwọn agbófinró ń gbà lórí ọ̀rọ̀ pé a fẹ́ mú àwọn asùnmọ̀mí, a fẹ́ mú àwọn gbọ́mọgbọ́mọ, owó yẹn ti pọ̀ jù. So owó yẹn tán bá jáde, wọ́n á gbowó ìjọba, wọ́n á fi sápò. Nígbà míì wọ́n á sọ fún ìjọba pé àwọn asùnmọ̀mí wọn lágbára o, ẹ jẹ́ á lọ sanwó fún wọn o. Owó yẹn wọ́n á fi sápò. Nígbà míì wọ́n á rí àwọn aráàlú gbé. Ẹlòmíì jẹ́, ó lè jẹ́ pé ó ní dúkìá, ó lè jẹ́ ẹnìkan pàtàkì nílùú tán gbé. So tí wọ́n bá ti mú àwọn bọ̀rọ̀kìnní bẹ́yẹn, àwọn ẹbí wọn o, agbègbè wọn o, gbogbo ìlú wọn á kó wọn lọ kó fún wọn. Àtàwọn sùmọ̀mí o, àtàwọn tí agbófinró náà máa ń pín wọ́n yẹn. Nígbà tí àwọn atúnfẹ́ ta ní ká gbé òfin ìlú ró, táwa ti ń jẹun pẹ̀lú àwọn ọlọ́ṣà, tí irú àwa ń sìn ò bá lè sọ síta, kí la wá ń jáde fún? Kí láǹfààní orógbó wa? Ṣé à ń bẹ̀rù kú ni, àbí à ń bẹ̀rù ọlọ́pàá ni, àbí à ń bẹ̀rù ilé ẹjọ́ ni? Kí là ń bẹ̀rù ẹ̀? Gbogbo ìyà yìí, gbogbo ìlú ló ń jẹ. Tí ọ̀kú tí wọ́n wà nílẹ̀ Yorùbá rò pé ah, bóyá wọ́n fẹ́ pa wá ni, bóyá wọ́n á ṣe fáwọn ọmọ ìyá wọn tiwọn náà.
Adéwọlé Adébáyọ̀ náà ni ó tún ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó ta kókó nípa ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà láì fọ̀tàpè.
Ó di etí, ó di ẹnu. Nǹkan tí ìlú ò fi ní àtúnṣe nìyẹn. Kì í ṣe pé iṣẹ́ yẹn le tó yẹn, iṣẹ́ yẹn ò le tó yẹn, ṣùgbọ́n a mú bàbá yẹn wá nítorí wọ́n wí pé ó lóòótọ́. Àwa rí i pé kò lóòótọ́, kò dẹ̀ ní, kò ní ọkàn tán ní, kò ṣe ọkùnrin, kì í ṣe ọkàn ọkùnrin. Àti pé bóyá ó kù díẹ̀ káàtó nípa ètò pé bóyá bàbá máa tó ń lọ. Tó tẹ bá mú èèyàn míì wá bí àwa, a mọ̀ òótọ́ ọbẹ̀. Agbára ààrẹ ó pọ̀ gan. Gbogbo àwọn onísùmọ̀mí, gbogbo àwọn olè, gbogbo àwọn tá ń gba àwọn èèyàn tí ò dá sínú ìlú, kó tó bí oṣù 2 3, gbogbo wọn láti lé lọ. Àdúrà táwa ń gbà ni pé káà tó débẹ̀ kan ti lọ, torí táwọn bá lọ, àwọn ọ̀pọ̀ ẹ̀mí ló máa sọnù.
Àwọn míín wà láyé tá ń gbọ́rọ̀ lẹ́yìn tó yẹ pé tíjọba ò bá ṣe ta ní kàn ṣe, kọ́ máa gbàdúrà náà ni. So àwa ò gbúdọ̀ sọ pé kílùú dàrú, pé tá bá wọlé àtúnṣe la fi ń pariwo pé báyìí báyìí, ètò báyìí báyìí lẹ lè ṣe.